Tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi jù lọ ní láyé lọ́run ni o, Ọlọ́run bàbá bàbá àgbà rere o. Ọlọ́run tó tóbi jù gbogbo àgbáyé lọ ní o, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó ju gbogbo òrìṣà gbogbo àgbáyé lọ ní Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ju gbogbo àwọn alágbára ayé lọ ní Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ọba rere, Ọlọ́run
Ọlọ́run tó
tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Gbangba gbangba, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbangba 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 gbangba, sọ̀rọ̀ sọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbangba gbangba, sọ̀rọ̀ sọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbangba o, gbangba, gbangba gbangba ooo, sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Kàbìtì tó dá ayé, tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ ọwọ́ rẹ láyé mi. Ọpẹ́ àti ìyìn ní fún ọ o, Ọlọ́run mi. Ọpẹ́ àti ìyìn fún ọ o, Ọlọ́run mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Mo rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n ríṣẹ́ rẹ láyé mi. Àṣọra Ọlọ́run mi, rí pé ẹ wá àyà ń fa sọ̀rọ̀. Ọlọ́run mi, rí pé ẹ wá. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ nínú ìrìnàjò mi. Èmi ò rí ọ rí o, àtóbi jù, ṣùgbọ́n mo rọ́wọ́ ìyanu rẹ nínú ayé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rọ́wọ́ ààbò rẹ nígbà mo sùn. Ọpẹ́ àti ìyìn ni mo mú wá o fún Ọlọ́run mi o. Ọpẹ́ àti ìyìn ni mo mú wá o fún ọ bàbá rere. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Ọpẹ́ ká sọ̀rọ̀ Ọlọ́run mi, wípé ẹ wá àyà ń bá sọ̀rọ̀ Ọlọ́run mi, wípé ẹ wá. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè jí lọ́wọ́. Èmi máa gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè jí lọ́wọ́. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah.
Hallelujah. Ẹgbẹ́ bàbá ga ní Olúwa. Hallelujah. Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa. Hallelujah. Kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ọba tó pa wá mọ́ nínú ewu gbogbo. Òun ló sọ wá nínú ìrìnàjò wa gbogbo. Òun ló dáàbò rẹ̀ bò wá lójú oorun. Ó ń pèsè jíjẹ múmu fún wa lójoojúmọ́. Òun ló sọ mọ́ Sátánì tó fọ́ lórí wa. Ó ń jà fún wa, ó ń ṣẹ́gun fún wa lọ́sàn-án lóru. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa o, hallelujah o. Kó bá mi gbéga. Olúwa o, hallelujah. Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ ó bá mi gbéga. Mọ̀rẹ́ ó bá mi gbéga o. Ẹ bá mi. Hallelujah o. Jésù kó bá mi gbéga. Ẹ bá mi Olúwa o, hallelujah. Òun ló fẹ́ wá jù bẹ́ẹ̀ àti fẹ́ ra wa lọ. Ó bógo rẹ̀ sílẹ̀ sọ̀rùn nítorí àráyé. Ó wá sínú ààyè láti gbèjà wa jà. Àkùrọ̀ mọ́ nítorí wa kò mọ̀ fọ́ọ̀rùn. Akẹ̀sùn sílẹ̀ òun ó sún òràn ní. Adálẹ́jọ́ ikú ó kò mọ̀ dín o. Ohun gbogbo tó sọ ní ìwọ wí o. Àná lẹ́tà o, kó tó mú mọ́ra. Nítorí káwa ká mọ́ bá ṣe jẹ gbà mọ́ o. Àtúntọ́ sí lára o, ó fi ṣoṣo, ó fi kíra. Ìfẹ́ láyé yìí tó ní tiwa gan o. Àtúnrú igi àgbélébùú lé lórí. Àti gbé lọ sí ibi tá a ti kàn mọ́gi. Ó dé Gọ́gọ́tà nígbà yẹn lọ́jọ́ yẹn. Àkàn Jésù mọ́gi kò mọ̀ tún fọ̀hún o. Lẹ́yìn tá a fi kàn mọ́gi, òun sọ wípé, Bàbá dáríjì wọn torí wọ́n mọ ohun tí wọ́n ṣe. Ó ń bẹ̀bẹ̀ fún gbogbo ayé lójoojúmọ́. Ìfẹ́ láyé yìí tọ́lọ́run ní sí wa. Nígbà tó yá ó sọ wípé òǹgbẹ ń gbòun. Ọtí kíkan ni wọ́n tún fún un lórí igi. Síbẹ̀ kò fọhùn, ó tún tẹ̀síwájú o. Láti mọ fara jẹ ìrora torí wa. Oore ńlá lèyí tí Jésù ṣe fún wa. Oore ńlá lèyí tí Bàbá ṣe fún wa. Ẹni bá mọ rírì rẹ̀ kó bá mi lógo. Ẹni bá mọ rírì Jésù kó bá mi gbéga. Ẹ bá mi
Olúwa o, hallelujah.
Hallelujah o. Kó bá mi gbéga.
Olúwa o, hallelujah.
Hallelujah. Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ rírì rẹ̀ kó bá mi gbéga o.
Kó bá mi
Kó bá mi bàbá, ẹ bá mi Olúwa o, hallelujah. Ẹni bá mọ rẹ̀ Jésù kó bá mi gbéga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Èmi mọ rírì oore rẹ lórí ayé mi ní ti ìyà tí wọ́n jẹ nítorí mi, ikú tó kú nítorí mi, ẹ̀sìn tó ṣe nítorí mi, àní adé ọ̀gùn tá a fi dé ọ lórí nítorí mi, ọkàn lẹ́gbẹ̀ẹ́ tá a fi gún ọ nítorí tèmi. Bàbá, mo mọ̀ lóore, mo sọ wípé ó ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo mọ rírì oore rẹ nínú ayé mi, èyí fún gbogbo oore ní tí wọ́n ṣe láyé mi. Ìwọ bọ́ ògo rẹ sílẹ̀ sí ọ̀run nítorí tèmi láti wá sáyé. Àní ó fara rẹ ṣẹ̀ṣẹ̀, ó fara ṣẹlẹ́yà nítorí tèmi, kébí ó bá lè jẹ́ ní ìgbàlà. Àní akurọ́mọ adá ọlọ́jọ́ ìbí, àní ọkùn fọ̀hún nítorí ìgbàlà ti tèmi. Ìwọ náà tún ní o tún fara rẹ kalẹ̀, wọ́n nà lẹ́gba, àní kí èmi ọmọ bá ṣe jìyà mọ́. Àní wọ́n ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ ìdípa nínà lẹ́gba, òun mára nítorí ìgbàlà ti tèmi. Wọ́n gbé àgé àgbélébùú wọlé ọ lórí, ó sì gbó sí ìrora pẹ̀lú ìnira àti ìrora ìyà tá ti fi yọ̀ ní ògbé nítorí ti tèmi. Àtúnkọ̀ mọ́gi òbèrè fún dáríjì, bàbá dáríjì ọdún tí wọ́n mọ́ tí wọ́n ṣe nítorí ti tèmi. Ó wọ́tọ̀ rẹ̀ sílẹ̀ pátápátá àti dójojú kó nítorí tèmi. Bàbá pọ̀ mọ́ lóore o, mo sọ wípé o ṣe, èmi mọ̀ lóore, àní mo sọ wípé o ṣe, ògo ní forúkọ rẹ̀, ikú rẹ̀, àní ìjìyà rẹ̀, ẹ̀sìn rẹ̀, àní kébì wọn bá ṣe kó wọn bá ṣe kébì wọn bá ṣe ṣẹ̀sìn mọ́. Àní lọ́sọ̀ èmi náà jẹni tó rí oore ọ̀fẹ́ àtànú gbà, àní láti lè mọ wà níwájú rẹ̀, àní láti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àní láti lè mọ yìn Ọlọ́run lógo, àní láti lè wà lára àwọn tí ọmọ fọpẹ́ àti ògo fún wa. O ṣé o, Jésù Kristi, èmi mọ̀ lóore, mo sọ wípé o ṣe. Àní Jésù Kristi, èmi mọ̀ lóore, mo sọ wípé o ṣe. Ayérayé bàbá Ọlọ́run lógo jù ọmọ mọ̀ lóore fún ìfẹ́ láti òfin fẹ́ mi tó fẹ́ aráyé, èyí tó fi fọ ọmọ rẹ bíbí kan ṣoṣo sílẹ̀ fún ọ, àní láti ṣe ìgbàlà aráyé. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, tí èmi ọmọ yọrí sí mọ gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Matthew orí 33, a kà ẹsẹ̀ 50 tí bá sí, a kà ẹsẹ̀ 50 títí dé 52, títí dé wáyé, títí dé ẹsẹ̀ 52. Ìhìnrere ti Matthew orí 27, ẹsẹ̀ 50 títí dé 22. Àwọn Jésù sì tún kígbe ní ohùn rara.
Jésù tún sì kígbe lóhùn rara.
Ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́.
Ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́.
Sì wò ó, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì.
Sì wò ó, Aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì.
Láti òkè dé ìsàlẹ̀.
Láti òkè dé ìsàlẹ̀.
Ilẹ̀ sì mì tìtì.
Ilẹ̀ sì mì tìtì.
Àwọn àpáta sì sán.
Àwọn àpáta sì sán.
Àwọn isà òkú sì ṣí sílẹ̀.
Àwọn isà òkú sì ṣí sílẹ̀.
Ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́.
Ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́.
Tí ó ti sùn sì jí dìde.
Tó ti sùn sì jí dìde.
Wọ́n sì ti inú isà òkú wọn jáde lẹ́yìn.
Wọ́n sì ti isà òkú wọn jáde lẹ́yìn.
Àjíǹde rẹ̀.
Àjíǹde rẹ̀.
Wọ́n sì wá sí ìlú mímọ́.
Wọ́n sì wá sí ìlú mímọ́.
Wọ́n sì fi ara hàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Wọ́n sì fi ara hàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
53 ni, ẹ má bínú. Orí ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò fún ìyìn ọjọ́ méjì, òun náà ni èyí. Ìyìn mi kò lè tán, ìyìn rẹ lẹ́nu mi kò lè tán, nígbà gbogbo lèmi ò mọ yìn ọ́. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán, nígbà gbogbo lèmi ò mọ yìn ọ́. Ìyìn Ọlọ́run lórí ayé lẹ́nu wa kì í ṣe kan tí ó yẹ kó lè tán. Ìtorí wípé tá bá ní ká mọ sọ nípa oore tọ́lọ́run ṣe fún wa, nípa tí Jésù ṣe fún wa, a rí wípé kí ni a kò lè san tán, gẹ́gẹ́ bí olórin yẹn ṣe kọ wípé kí ni bí ẹ ti ń pè mi kò lè san tán, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ ìwọ́n ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ó mọ̀ ṣe o bàbá, gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ n ó ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ mọ̀ ṣe o bàbá. So a ò lè san gbèsè ọpẹ́ wa tán fún Ọlọ́run, a lè san gbèsè ọpẹ́ wa tán fún Jésù Kristi, ẹni tí ó wá sáyé, tó kú, tó jìyà, tó ṣẹ̀sín, tó fira ẹ̀sìn lẹ́yà nítorí èmi àti ẹ̀yin. Inú ìyà tó jẹ yẹ, inú ìrántí rẹ̀ la wà láti bí oṣù kan sẹ́yìn wá.
Èyí tí a sì wà tá a sì rí ọ́ tá a sì mọ ọjọ́ àná gẹ́gẹ́ bí ọjọ́ Good Friday, ọjọ́ ìrántí ìgbà tí a kàn mọ́ igi. Kí ló dé tí a fi fẹ̀sùn kan Jésù Kristi àparọ́ mọ́ tí Jésù fi fọ̀? Nítorí tèmi àti torí tiẹ̀ ni. Nítorí ìgbàlà aráyé. Kí ló dé tí a fi mú Jésù lọ sílé ẹjọ́ láti lọ ṣèdájọ́ rẹ̀ tí kò sì fọ̀hún? Ètò tó wá jẹ́ bàbá rẹ̀ rí pé kò tún wá àti ẹgbẹjọ́rò gan láti ṣe tẹ́bó ní àwọn ẹlẹ́rìí tí wọ́n lè jẹ́rìí sí wípé gbogbo tí wọ́n ń sọ nípa àwọn irọ́ ni, ṣùgbọ́n Jésù kò ṣe kí ni, kò wá àwọn ẹlẹ́rìí kankan láti wá jẹ́rìí sí ọ̀rọ̀ rẹ̀ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Nígbà tí wọ́n tún ṣèdájọ́ rẹ̀, wọ́n tún bi léèrè wípé kí ni, ṣé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kà á tí wọ́n kà sílẹ̀ nítorí lórí ẹ̀ lé ọ lórí rí, ṣé lóòótọ́ ni? Gbogbo tí Jésù rí sọ ni wípé kí ni ìwọ wí. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Nítorí tèmi àti tiẹ̀ ni. Lẹ́yìn rẹ̀ a mú lọ, a lọ nà lẹ́gba gidi gan pẹ̀lú bíléèdì pẹ̀lú ìlagbà tí ó ṣe kí ni tí ò ṣe ròyìn. Jésù kí ni ó sẹnu rẹ̀ fẹ́ mú, kò wí kankan, ó mú mára nítorí kí ni, nítorí tiẹ̀ àti ti tèmi. Lẹ́yìn eléyìí a rí wípé kí ni adéládé ẹ̀gún pẹ̀lú gbogbo ìrora tí ń jẹ, bẹ́ẹ̀ ni pé ìrora tí ń jẹ yẹn pẹ̀lú ẹgba tí wọ́n fi náà yẹn kò tí ì tó nǹkan kan. Àtúndé ládé ẹ̀gún àfisẹ́lẹ́yà àtútọ́ sí lára, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Jésù kò ṣe kí ni, kò gbìn, ó sì tún mú gbogbo ìyà mọ́ra nítorí kí ni, nítorí tèmi àti titiẹ̀. Nílẹ̀yìn eléyìí a gbé igi tó wúwo ìdí tá a mọ̀ sí àgbélébùú, agbèrú wípé ọ̀yá ó di Gọ́gọ́tà, ó di ibi tá à ń pè ní agbárí láti lọ kàn mọ́gi. Jésù Kristi á mọ̀ wípé kí ni kákàyàn mọ́gi ìdá ń sọ ni pé ó tàn ọ̀daràn láàyè, ṣùgbọ́n Jésù kò ṣe kí ni, kò fọ́ o, ó sì tún gbé àgbélébùú yẹn, ó sì ń lọ sí Gọ́gọ́tà. Gbogbo bó ṣe ń lọ yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n fi ṣẹlẹ́yà, wọ́n sì ń nà ní ẹgba kálukú ní àwọn nǹkan tí wọ́n ń ṣe sí i, bẹ́ẹ̀ ni onírúurú ọ̀rọ̀ ọ̀jì ni wọ́n sọ sí i, ṣùgbọ́n Jésù kí ni, ó sẹ́nu rẹ̀ fẹ́ mú, ó ń tẹ̀síwájú láti máa gbé àgbélébùú rẹ̀ lọ sí ibi tí a ti gbé kàn. Nígbà tí a tó débi tí a ti gbé kàn, Jésù ṣe kí ni, ó tún yọ̀ǹda ara rẹ̀ láti pé kí wọ́n kàn wọ́n mọ́ àgbélébùú, kò wí a, kò wí ó, kò wí bí. Wọ́n tún kàn má àgbélébùú tán, wọ́n gbé sókè, àwọn èèyàn tó fi ń ṣẹlẹ́yà, onírúurú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ sí ní ọ̀rọ̀ tí ò dáa tó jẹ́ ẹ̀gàn. Kí ni Jésù sọ? Bàbá dáríjì wọ́n nítorí pé wọn ò mọ nǹkan tí wọ́n ṣe, nítorí ta ni? Nítorí tèmi àti ẹ̀. A kàn má àgbélébùú tán, nígbà tó yá ọ̀kan tó wò sùnsùn, ó tún mú idà rẹ̀, ọkọ rẹ̀, ó tún fi yá lẹ́gbẹ̀ẹ́ láti mú kéèjì rẹ̀ kó tún tún jáde lẹ́ẹ̀kan sí i. Jésù kò ṣe kíni, kò tún gbé, nítorí kíni, nítorí tèmi àti tiẹ̀. Ìyẹn ni pé gbogbo ẹ̀gbin tá a ṣe sí i nígbà tó sọ pé ògbẹ́ngbẹ̀ òun, dípò kí wọ́n tún fún un lómi, kí ni wọ́n ṣe? Ọtí tó ti kan tó ti bàjẹ́ ni wọ́n tún ṣe kíni, wọ́n tún wá ìkísà, wọ́n fi wé ọ̀pá idà yẹn, wọ́n sì ti bọnu ọtí kíkan tó ti bàjẹ́, wọ́n tún fi gún lẹ́nu, wọ́n ò fún wọn, wọ́n tún fi gún lẹ́nu. Jésù ṣe kíni, kò wí kankan, ó tún ṣe kíni, ọ̀sẹ̀nu fẹ́ mu, nítorí kíni, nítorí tèmi àti tiẹ̀. Bẹ̀rẹ̀ látòrí ibi tí a ti fi hàn, Jésù sá mọ̀ wípé ẹnìkan ó fi òun hàn, ó sì ó tọ̀ sí wà pẹ̀lú rẹ̀. Jésù ní ipá àti agbára láti gbọ́wọ́ lẹ́nu yẹn pé kọ́mọ́sì lè rí ṣe yẹn ṣe, ṣùgbọ́n Jésù kò ṣe, nítorí pé dandan ni kẹ́nìkan kó fòun hàn, bó jẹ́ pé kìí ṣe ìdùnnú rẹ̀ ni pé kó jẹ́ pé ẹni tó fi òun hàn yẹn ni ló fòun hàn, ṣùgbọ́n Jésù fàyè sílẹ̀ pé ká fòun hàn nítorí ta ni, nítorí tèmi àti tìrẹ. Gbogbo kan wọ̀nyí wàá wò ó, èmi àti ẹ mélòó nínú wa la lè faradà nínú gbogbo èyí tá a ṣe sí Jésù Kristi? Kò sí. Àdúró ìyàwó tí Jésù ṣe, òun ló fún èmi àti ẹ lómìnira. Gbọ́ ohun tó ṣẹlẹ̀. A sọ wípé lẹ́yìn gbogbo nǹkan wọ̀nyí, Jésù ké ní ohùn rárá, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Kété tó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀, kí ló wà kó tó ṣẹlẹ̀? A sọ wípé aṣọ ìkéde tẹ́ḿpìlì ó fàya pátápátá. Kí ni gbogbo àwọn aṣọ tá a fi bọ̀ ọ́ lójú tó fi rìnà rí ọ̀kan, gbogbo ẹ̀ ó sì kí ni, ó fàya pátápátá. Kí ni aṣọ tá a fi bọ̀ ọ́ lójú tí àwọn olórí ò fi rìnà rí ọ, gbogbo ẹ̀ ó sì kí ni, ó fàya pátápátá. Kí ni aṣọ tá a fi bọ̀ ọ́ lójú tó jẹ́ pé ò fi rógolò, gbogbo ẹ̀ ó fàya pátápátá. Kí ni aṣọ tá a fi bọ̀ ọ́ lójú èyí tó jẹ́ pé kí ni àwọn èèyàn fi ń rí ọ bí ẹni ẹ̀gbin, bí ẹni bí ìgbẹ́, jẹ́ pé wọn ò ṣe tá àti súnmọ́ láti ṣe ọ lóore, gbogbo ó sì kí ni, ó fàya pátápátá, nítorí pé kí ni, Jésù ké lóhùn rárá, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. So èyí tó fún èmi àti ẹ láti mọ̀ pé ó yẹ ká lè dá gbogbo ògo àti ìpadà sí ọ̀dọ̀ Ọlọ́run, ó yẹ ká lè fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run wa àti Jésù Kristi ètò kú fún gbàlà èmi àti ẹ, láti pé kí ète àti ète Sátánì kó dópin lórí wa. Aṣọ kéde tẹ́pìlì tó fàyà lọ́jọ́ kìíní àná, òun ni a pè ní ìbò Àṣírí Sátánì àti òkùnkùn èyí tó tú pátápátá, èyí tó sọ wá èmi àti ẹ di òmìnira láti ní àǹfààní láti máa kà nínú Ọlọ́run, láti ní àǹfààní láti máa dúró, láti máa gbóhùn Ọlọ́run tààràtà, láti ní àǹfààní láti máa jíròrò pẹ̀lú Ọlọ́run, láti lè máa béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run tààràtà, láìsí wípé a sì máa tẹ ẹnìkan mọ́lẹ̀, láti lọ máa rí ẹnìkan náà pé kó bá wa bẹ̀bẹ̀, kó bá ké pe Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyí tó Fèmí àti ẹ láti dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ lọ, láti fi ayọ̀ àti dídùn láti fi yan Ọlọ́run lógo, nítorí pé ikú yìí òun ló sọ Sátánì dára agbára lórí ayé mi àti ẹ, tó mú kí gbogbo ìpinnu àti ètí Sátánì kò jà sásán. Abára tó sọ wípé kí ni ó wá sáyé láti pa iṣẹ́ ìṣòro àti gbogbo iṣẹ́ àwọn ọ̀tá. Ikú yìí ló mú kí gbogbo iṣẹ́ ìṣòro sọ́tà kó parun lórí ayé mi àti ẹ. So fún ìdí èyí, ó yẹ fún èmi àti ẹ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó mú kí aṣọ ìkéde tẹ́ḿpìlì kó fàya, kó sì jẹ́ ohun tí ó pé kí ni èmi àti ẹ ajẹni tí ó lè lọ́mọ bọ́lọ̀ tààràtà, àjẹni tí ó lè máa ní àǹfààní láti kànú ọ̀rọ̀ Ọlọ́run, láti gbóhùn Ọlọ́run, láti ké pe Ọlọ́run, láti béèrè ohun tó fẹ́ ní ọwọ́ Ọlọ́run, àti láti bọ́ nínú ìdè àti ìgbèkùn Sátánì àti gbogbo kóra tó pa àwọn ìka ènìyàn tá sì di òmìnira. Ikú yìí lọ́gbẹ̀mí àti ẹ̀kọ́ lọ gbogbo tí ń ṣe ègún, èpè àti gbogbo tí ń ṣe májẹ̀mú ọ̀rọ̀ níwọ̀n bàtà bá ti wà nínú Kristi tá sì gba Jésù Kristi Olúwa. Sì wo aṣọ ìkéde tẹ́ḿpìlì sí ìyá sí méjì láti òkè dé ìsàlẹ̀, láti òkè dé ìsàlẹ̀, ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì sán, àwọn àpáta sán, gbogbo ilẹ̀ ló mì tìtì nítorí títì èmi, torí títì ẹ. Nígbà tí Jésù Kristi tó kú tán, a rí wípé kí ni gbogbo àwọn àpáta tó sàn yẹn, àwọn àpáta wo? Àwọn àpáta tí wọ́n ti fi bo ògo ibi àti ẹ mọ́lẹ̀, àwọn àpáta tí wọ́n ti fi bo ìṣeré mọ́lẹ̀, àwọn àpáta tí wọ́n ti fi há gbogbo àti àṣeyọrí tèmi àti ẹ ní gágá láti pé ká mọ̀ ṣe ṣe gbogbo àwọn àpáta wọ̀nyí ó sàn pátápátá. So èyí tó Fèmí àti ẹ láti pé kí ni ká dá gbogbo ògo àti ìpadà sọ̀rọ̀. Táyé pé àwọn àpáta yóò bá sàn ni lónìí, ìbàtí náà fàdá àti lè mọ bá yín sọ̀rọ̀ bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀bàtí náà fàdá àti pé ẹ fẹ́ mọ gbọ́ mi bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, àbàtí náà fàdá àti lè mọ kókó ìtí ó yẹ ká ṣe nípa ìfẹ́ Ọlọ́run, àbá tó wà nínú àwọn tí wọ́n sì tún wà nínú òkùnkùn síbẹ̀, nínú ìgbèkùn síbẹ̀, ìtẹ́ pé sí kíni Sátánì àti àwọn ènìyàn bí wọ́n mọ̀ kó lẹ́rú nígbà gbogbo. Àwọn isà òkú sí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn nínú tí ó ti sùn sí jíǹde. So èmi àti ẹ, kí ni àwọn nǹkan tí ó ti kú nínú ayé èmi àti ẹ tó jẹ́ ògo, tó jẹ́ ire, tó jẹ́ ìgbéga, nípa ikú àti àjíǹde Jésù Kristi, nípa ikú rẹ̀ lórí igi àgbélébùú, nípa gbogbo ìyà tó jẹ ló mú kí gbogbo nǹkan wọ̀nyí kó jí dìde. Ìtọ́ túmọ̀ sí wípé èmi àti ẹ, ògo wa, ire wa, ayọ̀ wa, gbogbo tí í ṣe ìran rere wa kò sí nípò òkú mọ́, nítorí pé kí ni ikú Jésù Kristi lórí àgbélébùú ó ti jí gbogbo ẹ̀jẹ̀ pápátá. Ìtókò èmi àti ẹ kù ní pé kí ni kábẹ́ẹ̀sì jẹ́bi tí ó ń fọ nínú ògo, tó ń sọ̀rọ̀ nínú ògo, tó ń pàṣẹ nínú ògo, tó ògo tó ń búyọ nínú ògo nígbà gbogbo, tó sì ń tinú ògo kan bọ́ sínú ògo tuntun mìíràn ní ojoojúmọ́ láti òrè dóòrè àìlá ní òrè dóòrè. Ìdí ni tó sọ pé kí ni kò sí ohun kan tó yẹ kó dí èmi àti ẹ lọ́wọ́ láti lè fi ayọ̀ àti dídùn yan Ọlọ́run kọ, àyàfi tó bá jẹ́ abáramóore, àyàfi tí wọ́n bá jẹ́ abáramóore jẹ ní sọ wípé kí ni ìdí àti ìwúrí tí sọ pé màmá yẹn Ọlọ́run lógo. Wọ́n ti inú isà òkú wọn jáde lẹ́yìn àjíǹde rẹ̀, wọ́n sì wá sí ìlú mímọ́, àwọn wọ́n sì fara hàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ògo rẹ̀, ògo mi, ó ti di tó ní kẹ́lẹ́ ò lè gbé pamọ́ mọ́, ṣùgbọ́n tí gbogbo ayé yọ̀ mọ́ rí nínú ẹbí, nínú ara, nínú ìdílé, nínú ìjọ, ní àwùjọ, níbi gbogbo, ògo èmi àti ẹ di ògo tí gbogbo yọ̀ mọ́ rí tí ò ṣe farasin mọ́, tẹ́nìkẹ́ni ò sì lè sọ pé àwọn tó padà lọ gbé lọ sínú ìgbèkùn mọ́, nítorí pé kí ni Jésù fara jìyà, ó fara ṣẹ̀sín, ó gba gbogbo onírúurú ẹ̀gbin mọ́ra, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lórí igi àgbélébùú fún ìgbàlà ẹ̀mí àti ẹ̀. Wá sọ fún mi, tí ẹ bá ti bọ́ jẹ́ aláìní rònú, kí ló tó yẹ kó di ọlọ́ láti yọ Ọlọ́run lógo? Sórí pé kò sí gbogbo ọ̀nà ọ̀jẹ̀ bàbá lọ́pẹ́, ọ̀jẹ̀ Ọlọ́run lọ́pẹ́. So fún díẹ̀ yìí, à ń lọ láti lọ yọ Ọlọ́run lógo, à ń lọ láti lọ gbé Ọlọ́run ga. A ti wà nínú ìyẹn ọjọ́ méjì, ó wá tún jẹ́ ọtí, ó wá tún bọ́ sí ọjọ́ àìkú àti àjíǹde Jésù Kristi. So o gbọ́dọ̀ fi gbogbo ara yọ Ọlọ́run lógo, nítorí pé ọ̀rọ̀ oore tọ́lọ̀ ṣe nínú ayé mi àti ẹ, ìtí Jésù ṣe nínú ayé mi àti ẹ kì í ṣe kékeré. So gbogbo ikú tó kú àti gbogbo ikú tó kú, òun ló jí gbogbo tó ti sọ̀rọ̀ nínú ayé tèmi dìde, ló jí gbogbo tó dòkú láyé mi dìde, gbogbo sọ̀rọ̀ tó dá padà fún wa. So fún díẹ̀ yìí, fi ayọ̀ àti dídùn àti gbogbo agbára tọ́nà fọ fi yìn Ọlọ́run lógo, bá sì lọ yìn Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi. Gbogbo tó ti dòkú láyé pápátá yóò jíde, yóò sì mọ di rírí, yóò sì mọ di lílò fún wa. Gbogbo àgbáyé wọ́n sì mọ fojú rí, ẹnikẹ́ni sì ní ní pàtàgbára láti gbà sọ̀rọ̀ lọ́wọ́ wa mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A lọ láti lọ yìn Ọlọ́run lógo. So kí ló ń ṣe mí tèmi ò ní sọpẹ́? Kí ló ń ṣe mí tèmi ò ní sọpẹ́? Mo kàn lẹ́kùn ayọ̀ bàbá ṣe fún mi.
Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti di gbọ̀ngbọ̀n, ó ti yọ. Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti di gbọ̀ngbọ̀n. Mo ní kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní mọ̀rẹ́ Olúwa o? Mo kànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti di gbọ̀ngbọ̀n, ó ti yọ. Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀ bàbá ṣe fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti di gbọ̀ngbọ̀n. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n
ṣá máa dúpẹ́.
Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé ìyà tó jẹ́ ní o, òun ni mo fẹ́ rò? Àbí tẹ̀sùn tá a fi kàn án, òun ni mo fẹ́ rò? Ṣé tàdé ẹ̀gún ni wá ni mo fẹ́ sọ ní o? Tàbí ti làgbà tó jẹ́ nítorí ìgbàlà aráyé? Ṣé tàdé ẹ̀gún tá fi dé lórí nítorí ìgbàlà aráyé? Tàbí tìkan mágbélébùú nítorí ìgbàlà aráyé? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá sọ, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó mo fẹ́ sọ nínú oore tí Jésù ṣe? Ṣé ọ̀rọ̀ àlàáfíà tó tún sọ lórí àgbélébùú fún ìgbàlà aráyé o, láti bọ́ lọ́wọ́ ògùn èṣù? Fọ́rọ̀ ìdáríjì tó tún bẹ̀bẹ̀ fún wa lórí àgbélébùú, káwa ká má bàa sì jẹ̀bi mọ́. Tó ẹ̀kọ́ sọ o ní lórí àgbélébùú wípé ó parí o, gbogbo tí ń ṣèṣòro ayé wa. Ṣé ti iṣẹ́ èṣù tó parun pátápátá ni? Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó mo máa rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ.
Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe, ṣé ti ògo rẹ̀ o tó bọ́ sílẹ̀ sí ọ̀run láti wá sínú ayé o nítorí ìgbàlà aráyé tó tún wá wá sáyé o láti ṣe wá lógo. Mélòó ni mo fẹ́ sọ nínú oore Ọlọ́run wa, ṣé ti ìjìyà tó jẹ́ nínú ìrìnàjò ayé láti wá mú wa jẹ ní ìgbàlà tí kò ní jìyà mọ́. Ṣé ti kú tó kú o káwa ká lè yè ní? Ṣé ti ìyà tó jẹ́ o káwa má bà ṣe ń jìyà ni? Ṣé tòṣì tó ta o káwa lè dọlọ́rọ̀ ni? Ṣé ti adé ẹ̀gún tó dé káwa lè gbadé ìyè ògo? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́ o. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni màá nínú oore tí mélòó mo fẹ́ sọ? Mélòó mo fẹ́ kà ó? Ó ju yanrìn òkun lọ. Kí sá máa dúpẹ́ o. Ó ju yanrìn òkun lọ máa rò àfi kí sá máa dúpẹ́. Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ikú rẹ̀ o àti tàjẹ̀ rẹ̀ sílẹ̀. Òun ló gbáyé rà lọ́wọ́ ègún gbogbo. Òun ló ráyé padà kó lọ́wọ́ májẹ̀mú ìran. Òun ló gbà wá là kó lọ́wọ́ ikú òjijì. Òun ló gbà wá là kó lọ́wọ́ kó ní lẹ́rú. Òun ló gbà wá là kó lọ́wọ́ ogun ètùtù ojoojúmọ́. Òun ló gbà wá là kó lọ́wọ́ ìrúbọ ayé. Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́ díẹ̀. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́. Nínú oore tí bàbá ṣe. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, àmọ́ pé wá fún ọ. Ó ṣé Jésù Olùgbàlà fún ìyà tó jẹ fún wa o. Ó ṣé fògo rẹ tó bọ́ sílẹ̀ sí ọ̀run torí wa o. Ó ṣé Jésù tó wá sáyé láti wá pa Jésù run. Ó ṣé fún fara rẹ kalẹ̀ kí wọ́n lè mú ọ o. Ó ṣé Jésù tó farada ẹ̀sùn tàbí kàn ọ́. Ó ṣé Jésù tá a dá ọ lẹ́bi tó sọ̀rọ̀. Ó ṣé tànà lẹ́gbàá ọ torí kankan torí wá ọ. Ìyà tó mọwọ́ mẹsẹ̀ ló mọ̀ jẹ́ o. Ìyà tí kò sí nǹkan tó kàn ọ́ ló mọ̀ jẹ́ nítorí wa.
Ó mú gbogbo oró ìyà yẹn mọ́ra káwa ti dẹni ìgbàlà. Àwa mọ̀ lóore o, làwa ṣe yìn ọ́ o. Ìwọ kì í ṣàpànìyàn, agbágbélébù wọ́ lórí. Ó faramọ́ láti gbàgbélébù dé Gọ́gọ́tà o. Bí apànìyàn ni àwọn ènìyàn wọ́n fojú wò ọ́. Síbẹ̀ ìwọ kò lágbára rẹ láti gbára rẹ là o. Kìí ṣe nítorí nǹkan méjì, nítorí ká lè dẹni ìgbàlà ni. Àwa mọ̀ lóore o, la ṣe gbé ọ̀gá. Àtúndé Gọ́gọ́tà o, wọ́n tún kàn má gbélébùú. Ó mọ̀ wí kankan o, ń farada gbogbo rẹ̀. Wọ́n kàn lọ́wọ́ kìíní o, ò fọ̀hùn rárá. Bó o ní ìrora ayé ti pọ̀ tó, síbẹ̀ ó mú mọ́ra fún wa. Gbogbo ìrora wọ̀nyí tó faradà o. Láti ṣètùtù fún wa ká lè bọ́ lọ́wọ́ ètùtù ayé ni. Àwa mọ̀ yìí lóore o, làwa ṣe yìn ọ́ o. Lórí igi àgbélébùú yẹn, ó tún sọ̀rọ̀ jáde. Bàbá dáríjì wọ́n o, torí wọn kò mọ tí wọ́n ń ṣe. Dípò igbe ẹ̀san, ẹ̀bẹ̀ ló tún bẹ̀bẹ̀ fún wa. Àwa mèyí lóore o, la ṣe yìn ọ́ lógo. Lórí igi àgbélébùú yẹn kan náà, ó tún fara da gbogbo ẹ̀. Àwọn kan tó ń wò sùnsùn o, wọ́n tún kún wọn lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ohun tó ṣe náà ni ó ṣàwòrán wọn. Nítorí ìgbàlà wa nìyí ó tó ṣe wòran wọn. Ó tún sọ̀rọ̀ lórí igi àgbélébùú, ó ní òǹgbẹ ń gbẹ ọ́. Dípò omi tó yẹ kí wọ́n fún ọ, ọtí kíkan ni wọ́n fún ọ. Ojú àánú rẹ o ló tún fi wá ráyè o. Ó lo agbára rẹ láti fọ́ wọn létí. Àwọn èèyàn tún kóra wọn jọ o, wọ́n sọ̀rọ̀ òdì sí ọ. Wípé ó gba gbogbo ènìyàn là kò lè gbára rẹ̀ o. Tó bá jọmọ Ọlọ́run ni o, ó yá kó gbára rẹ̀ o. Ó tún fẹnu fẹ́ mú o, ó sì fẹ́ ní pọ̀ kankan. Gbogbo wọ̀nyí o, nítorí ìgbàlà wa ni. Àwa mọ̀ lóore o, la ṣe yìn ọ́ lógo. Nígbà tó tó àkókò kan, ké lóhùn rárá.
Jésù, ó ṣé bàbá.
Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n kọ̀ mí sílẹ̀ o.
Jésù, ó ṣé bàbá.
Lẹ́yìn ariwo rárá yìí o, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀.
Jésù, ó ṣé bàbá.
Láti sọ fún wa wípé o ti parí pátápátá.
Jésù, ó ṣé bàbá.
Àwa mọ̀ lóore o, láti yìn ọ́ lógo.
Jésù, ó ṣé bàbá.
Fún gbogbo ìdààmú ayé wa tí o fòpin sí.
Jésù, ó ṣé bàbá.
Ìbànújẹ́ ayé wa o ló mú kó parí o.
Jésù, ó ṣé bàbá.
Ìnira ayé wa o, gbogbo ẹ̀ ló parí.
Jésù, ó ṣé bàbá.
Ẹ̀gàn ayé wa o, gbogbo rẹ̀ ló parí.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo tí ń jẹ́ ègún náà ó fòpin sí láyé wa.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo tí ń ṣe májẹ̀mú ràn ló fòpin sí láyé wa.
Jésù, ó ṣé bàbá.
Ogun ẹ̀jẹ̀ gbogbo ló bàjẹ́ láyé wa.
Jésù, ó ṣé bàbá.
Òmìnira ńlá o ló fún wa o.
Jésù, ó ṣé bàbá.
Àwa mọ̀ lóore o láti gbórúkọ rẹ̀ ga.
Jésù, ó ṣé bàbá.
Aṣọ kéde tẹ́ḿpìlì fàya sí méjì látòkè délẹ̀ o.
Jésù, ó ṣé bàbá.
Kò sí ìbòjú kankan mọ́ o tá a lè fi dí ìwà lójúmọ́.
Jésù, ó ṣé bàbá.
Adẹni tí gbogbo ayé mọ̀ yóò láti ṣe lóore.
Jésù, ó ṣé bàbá.
Adẹni tí ó mọ rógòlò ní gbogbo ọ̀nà.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo rán rere wa o ló ti bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo ẹ̀tọ́ wa pátá o, ó di gbígbà fún wa padà o.
Jésù, ó ṣé bàbá.
Ẹlẹ́tàn kò lágbára mọ́ o láti dá wa lólè mọ́ o.
Jésù, ó ṣé bàbá.
Àwa mọ̀ lóore o láti yìn ọ́ o.
Jésù, ó ṣé bàbá.
Ó ṣé fún gbogbo ilẹ̀ o tó jẹ́ kó mì tìtì o.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo àpáta tá a fi dógò wa mọ́lẹ̀ ló fọ́ túútúú o.
Jésù, ó ṣé bàbá.
Àpáta tá a fi mú wa mọ́lẹ̀ ká mọ́ lè tẹ̀síwájú.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo rẹ̀ ló mú kó sàn o láti bọ́ lọ́wọ́ ìdè o.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo ìdè ayé wa pátá o ló já kúrò o.
Jésù, ó ṣé bàbá.
Ikú rẹ̀ ló ṣe èyí fún wa tá a fi gbòmìnira.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo ìṣerere wa tá a ti gbé bòónú bòjì o.
Jésù, ó ṣé bàbá.
Gbogbo rẹ̀ ló ti jáde o, ó ti bẹ̀rẹ̀ sí farahàn ayé wa.
Jésù, ó ṣé bàbá.
Ògo wa, ìṣerere wa kì í ṣe tinú bòjì mọ́.
Jésù, ó ṣé bàbá.
Àṣeyọrí wa, ìgbéga wa kì í ṣe tinú bòjì mọ́.
Jésù, ó ṣé bàbá.
Ikú rẹ̀ ló ṣe èyí o, tógo wa di rere.
Jésù, ó ṣé bàbá.
Àwa mọ̀ lóore o láti yìn ọ́ lógo.
Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù Olúwa, ó ṣé ayérayé.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, a gbé ọ ga o.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ, Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ, Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ dáyé ayé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí gbogbo àgbáyé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Ó fẹ́ mi, á Jésù fẹ́ mi, ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi, só fẹ́ ọ, ó fẹ́ mi, á Jésù fẹ́ mi, ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi, ó fẹ́ mi lọ́pọ̀lọpọ̀, á Jésù fẹ́ mi o, ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi, tó fẹ́ràn rẹ, ó fẹ́ mi, á Jésù fẹ́ mi, ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi, a ó mà fẹ́ mi, ló ṣe gbọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run. Ó wá sáyé láti wá pa Jésù run. Ìfẹ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́ ló fi ṣèyí.
Kémi lè bọ́ lọ́wọ́ ogun èṣù o, kí n lè dá lágbára lọ́wọ́ ogun èṣù. Àní kí n lè jà ṣẹ́gun lórí Sátánì o, àti gbogbo àrékérekè rẹ̀ gbogbo pátá. Jésù fẹ́ mi ló ti fi ra rẹ̀ sílẹ̀ kí wọ́n gbọ́wọ́ lóhùn láti fẹ̀sùn kàn o. Ju bàbá àti ìyá mi lọ o. Jésù fẹ́ mi, tó fẹ́ràn rẹ, ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi, ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi. Ó mọ̀ fẹ́ mi ló ṣe fira rẹ̀ sílẹ̀ láti gba ìdájọ́ ẹ̀sùn tí a kò fi kàn rárá. Á Jésù fẹ́ mi ló ṣe fara balẹ̀ ó tí kò wí nǹkan kan pẹ̀lú ẹ̀sùn tí kò mọ́wọ́ mẹsẹ̀ tí a fi kàn, kò wí ohunkóhun pẹ̀lú bá a ṣe dájọ́ tó, pẹ̀lú bá a ṣe dálẹ́bi tó, pẹ̀lú bá a ṣe fẹ̀sùn kàn tó ta sọ̀rọ̀ òdì sí. Ó ṣẹnu fẹ́ mú kò mọ̀ wí kankan nítorí ìfẹ́ tó fẹ́ mi láti ra ayé mi padà, láti gba ayé mi là, láti sọ mí dòmìnira kúrò lọ́wọ́ ègún gbogbo, kúrò lọ́wọ́ ẹ̀gàn gbogbo, kúrò lọ́wọ́ òṣì gbogbo, kúrò lọ́wọ́ àhámọ́, kúrò lọ́wọ́ ìgbìyàyé. Ó mọ̀ fẹ́ mi, á Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ó fẹ́ mi, só fẹ́ wọ náà, ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ó fẹ́ mi. Á Jésù mọ̀ fẹ́ mi lẹ́yìn tá a ti ṣe ìdájọ́ rẹ̀ láì jẹ̀bi ohun ẹ̀sùn tá a fi kàn án, á tutọ́ sí i lára, àná lẹ́gba, adéládé ẹ̀gún, kò mọ̀ fọ́hùn kankan. Ó ṣe bí odi, ó ṣe bí alálágbára, ó ṣe bí ẹni tí ò lẹ́nìkan, ó ṣe bí ẹni tí ò lè jà, ó sì ṣe ọ̀lẹ, ó sì ṣe dìndìnrìn, ó sì ṣe múgùn. Nítorí ìfẹ́ tó fẹ́ mi, kéèmí lè dá láyọ̀, kí mọ́ bá ṣe jìyà mọ́, kí mọ́ bá mòṣì mọ́, kí mọ́ bá mọ ìṣẹ́ mọ́. Òré lálẹ́ yìí o tó ṣe láyé mi nítorí ìfẹ́ tó fẹ́ mi, ìfẹ́ tí ó kò lẹ́gbẹ́ òun mọ́ lè yí o tí Jésù fi fẹ́ mi, ìfẹ́ tí kò lódiwọ̀n lèyí jẹ́ o, èyí tí kò ṣe é sọ o. Á Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Jésù fẹ́ mi, ìmọ̀ bó fẹ́ ọ, ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ó fẹ́ mi, ó fẹ́ mi o, ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ó fẹ́ mi. Ó fẹ́ mi. Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ó fẹ́ mi. Ṣó fẹ́ ọ? Ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi ju bàbá àti ìyá mi lọ. Ó fẹ́ mi. Ó mọ̀ fẹ́ mi yéye. Ó Ó fẹ́ mi púpọ̀. Ìfẹ́ rẹ̀ sí mi kò lákàwé. Ìfẹ́ rẹ̀ sí mi kò ṣe gbé sórí òṣùwọ̀n o. Ìfẹ́ rẹ̀ sí mi kò láfijọ́. Ibi tí ìfẹ́ yẹn ga dé. Àwọn onílọ lọ sórí Gọ́gọ́tà o. Níbi tá ti kàn má gbélébùú. Kò gbé kò fọ́hùn, ó ń gbé àgbélébùú rẹ̀ o. Ó tẹ̀síwájú lọ sí Gọ́gọ́tà. Ó gbé títí ó gbé dé ibi agbárí o. Àtúnkàn mọ́gí ó tún wòran. Láì ṣe odi tí kò lè fọ̀hùn. Láì ṣe ẹni tí kò lágbára. Láì ṣe ẹni tó yọ̀lẹ. Láì ṣe ẹni tí kò lólùgbèjà o. Ó sọ fún àwọn ogun rẹ̀ pátápátá kí wọ́n jókòó jẹ́ níbi tí wọ́n wà. Nítorí kémi kí n lè dẹni ìgbàlà o. Àgbékọ́ sórí igi àgbélébùú. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Gbogbo ìrúbọ ayé wá já sí asán o. Gbogbo ìrúbọ àjẹ́ já sí òfo. Gbogbo ìrúbọ Sátánì kò nítumọ̀ mọ́. Kò tún sí ìrúbọ kankan tá ṣe nítorí mi. Èyí tó tún lè ṣiṣẹ́ ibi fún mi mọ́. Nítorí Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣèrúbọ láti bà gbogbo ìrúbọ gbogbo ènìyàn jẹ́. Kémi lè di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Ológo tó ju ní gbogbo ògo lọ. Alágbára tó ju gbogbo alágbára lọ. Ikú rẹ̀ ló fi sọ mí dọmọ Ọlọ́run. Mo tún di ajogún Ọlọ́run. Àjùmọ̀jogún Ọlọ́run nípa ìfẹ́ rẹ̀ o. Ìfẹ́ ńlá lèyí tó ní sí mi o. Ìfẹ́ tí kò lẹ́gbẹ́ ló ní sí mi yìí o. Ìwọ tó bá mọ̀ lórí wípé ó ṣe láyé rẹ̀, fíjó àtọpẹ́ yìn bàbá lógo. Orin ayọ̀ rẹ̀ o, fi gbé Jésù ga o. Yóò mú kúlùmùkẹ́ fún Jésù o. Orin láyé yìí tó ṣe láyé ìkọ̀ọ̀kan wá o. Kò sẹ́ni tó lè fẹ́ wa tó yìí o. Ọgbọ́n táwọn Yorùbá mọ́ sọ ni. Bí iná bá jó ni tó ń jó ọmọ ẹni. Tara ẹni làkọ́gbọ́n dànù o. Ká tó wá gbọ́n tí ọmọ. Jésù kò mọ ṣe léyìí rárá. Òun fi ra rẹ̀ rúbọ pátápátá o. Láti gba ayé mi là o. Tó bá gba ayé tirẹ̀ náà là o. Sì mọ̀ wípé ọ̀fẹ́ wọn náà tó yé. Fìjó rẹ̀ yìn bàbá lógo. Pàtẹ́wọ́ yìn bàbá lógo. Forin rẹ̀ yìn bàbá lógo. Fi dùnnú rẹ̀ yìn bàbá lógo. Gbé bàbá ga pẹ̀lú mi o. Ìfẹ́ tí tó tayọ lèyí o. Ju bàbá àti ìyá mi lọ o. Jésù fẹ́ mi, ṣó fẹ́ ọ? Á ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi. Ju bàbá àti ìyá mi lọ o. Yóò fẹ́ mi, ó fẹ́ mi. Á ó fẹ́ mi. Á Jésù fẹ́ mi. Ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi. Ìfẹ́ rẹ̀ pọ̀. Ó fẹ́ mi. Kò lódiwọ̀n. Á Jésù fẹ́ mi. Kò sẹ́hun tá a lè fi wọ́n bá àti ìyá mi lọ. Ó fẹ́ mi. Ibi tó fẹ́ mi dé. Ọ̀rọ̀ tó tún sọ lórí àgbélébùú. Ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ àlàáfíà ni. Ó tún bẹ̀bẹ̀ fún mi lọ́dọ̀ Ọlọ́run láti mọ̀ dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi, láti mọ̀ fi àánú bá mi ṣe, láti mọ̀ fọwọ́ agbára rẹ̀ gbà mí, láti mọ̀ jẹ́ aláàbò mi. Ló ṣe sọ wípé bá ọmọ wo ìyá rẹ̀, ìyàwó ọmọ rẹ̀. Ẹ̀gbọ́n mójútó ara yín. Ó tún ní bàbá dáríjì wọ́n, nítorí tí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Lónìí olónìí ni wọn yóò pẹ̀lú mi, òun ní Paradíṣe. Ìfẹ́ tí kò lódiwọ̀n lèyí o, tó fi sọ mí dẹni ìgbàlà. Èmi àbára káfíńtà, èmi erùpẹ̀ lásán lásán. Mo wá jẹ́ ẹni tó ń polongo títóbi rẹ̀ o. Èmi erùpẹ̀ lásán lásán. Èmi tí mi ò já mọ́ kankan. Mo wá jẹ́ ẹni tí ń sọ̀rọ̀ agbára rẹ̀ o. Èmi táyé ní òtítọ́ fún. Èmi ní táyé kò lẹ́nu ọ̀rọ̀. Kí ni o fẹ́ sọ tí a fẹ́ gbọ́ o? Gbẹ́nu rẹ sọ̀hún kúrò láàrin wa. Ó sọ mí dẹni pàtàkì láwùjọ. Oore ńlá lèyí tó ṣe fún mi. Ìfẹ́ rẹ̀ ju ti bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi, ó fẹ́ wọ náà. Ó fẹ́ mi o. Jésù fẹ́ mi. Ju bàbá àti ìyá mi lọ o. Ó fẹ́ mi. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó rárá o. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó rárá o. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó, kò tó rárá o. Kò tó, kò tó rárá o. Mélòó ni mo fẹ́ kà nínú oore rẹ̀? Mélòó ni mo fẹ́ sọ nínú oore rẹ̀? Ṣé ti lílọ bíbọ̀ ní kí n sọ ni? Ṣé ti wọlé jíjáde ni mo fẹ́ sọ? Ṣé ti jíjẹ mímu ni mo fẹ́ sọ? Ṣé ti aṣọ tí mo rí wọ̀ mo fẹ́ sọ? Ṣé ti ilé tí mo gbé ni mo fẹ́ sọ? Ṣẹwà ògo rẹ̀ láyé mi mo fẹ́ sọ? Kò tó, kò tó rárá o. Kò tó, kò tó rárá o. Kò tó.
Gbogbo irun orí mi, gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó bàbá lógo. Kò tó. Gbogbo irun orí jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó, kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó. Gbogbo irun orí jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, àtóbi jù tó gbà mí là ọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, Ọlọ́run mi, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi gbé ọ̀gá, èmi fọpẹ́ fún ọ, èmi júbà rẹ, fóore ńlá rẹ láyé mi o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi yìn ọ́ lógo, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi gbé ọ̀gá bàbá rere o yìn. Èmi yìn ọ́, èmi fọpẹ́ fún ọ, èmi fìyìn fún ọ, torí mo mọ rírì rẹ, títóbi rẹ láyé mi o. Èmi gbé ọ̀gá o yìn, gbóyìn ọ́ lógo. Mo fọpẹ́ fún ọ o, mo júbà rẹ, mo kan sára sí rẹ, òṣùbà rẹ mọ̀mọ́ rẹ bàbá o, èmi gbé ọ̀gá o. Mo ní òṣùbà rẹ rèé, òṣùbà mi nìrè ni mo mú wá fún ọ bàbá rere, ọba tó gbáyé mi là, tó rà mí padà nínú egun. O ṣé o, o ṣé o bàbá àgbà o, àtóbi jù, mo yìn ọ́ lógo, olóore ọ̀fẹ́, mo gbé ọ̀gá o, mo kan sára sí ọ, mo sọ rí ìbà rẹ o, Ọlọ́run mi, mo júbà rẹ, mo yìn ọ́ lógo. Títí ayé lèmi yóò mọ yìn ọ́ o, lèmi yóò mọ gbé ọ̀gá, ọpẹ́ rẹ lẹ́nu mi yóò mọ pọ̀ sí ní lójoojúmọ́ o. Ó ṣé bàbá àgbà òye yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayọ̀ mi ò fi lè mọ kún lọ́pọ̀lọpọ̀ láti mọ fi ayọ̀ àti dídùn gbórúkọ rẹ̀ ga, kọrin ọpẹ́ sí Ọlọ́run alẹ́ yìí níbi gbogbo yóò kiri dé láyé láì sí ìrìn àti ìdíwọ́ kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní mo fẹ́ mo kọ́ ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, pẹ̀lú ayọ̀ ńlá àti ìdùnnú ńlá àti orí àti ìdárayá ńlá lèmi ó fi mọ kọ orin ògo, orin tuntun sí wọn Ọlọ́run alààyè, láti mọ fi yin orúkọ ológo, láti mọ fi gbé orúkọ rẹ ga. Àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo láyé mi, níbi tí mo lè wà láyé, àní jẹ́ pé orin ọpẹ́, orin ìyìn rẹ lẹ́nu mi, àní yóò mọ pọ̀ sí lójoojúmọ́ ni, yóò mọ gbilẹ̀ sí lójoojúmọ́ ni, yóò mọ gbòòrò sí lójoojúmọ́ ni. Àní láyé sí náà lèmi yóò mọ kọ orin ògo àti fún Ọlọ́run alààyè tí kò sì ní sí ìdíwọ́ àti ìdènà kankan. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sórí àdúrà agbára yẹn, àgbà tí ó pè gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn àdúrà yòókù ó ṣeéṣe ká gbó, ṣe ṣe ká mọ́ gbà. So tí mo fẹ́ sọ fún ọ ni wípé fi ìtara gba àwọn àdúrà yìí. Lẹ́yìn ìyìn, àwáwí kan kò sí fún ọ tó fẹ́ ṣe mọ́. Nítorí pé tí Olúwa kò wúwo láti gbọ́, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà. Nínú ìyìn lọ́lọ́run gbé. Nínú ìyìn tó àti àtijọ́ yin Ọlọ́run lógo yẹn, Ọlọ́run ti bá ayé rẹ pàdé, ohun gbogbo tó jòkó rẹ lọ́ọ̀ ti jí dìde. So o ò nídìí àti máa ṣe àtúnwé asán kankan mọ́. So táǹfààní bá ń bẹ láti gbàdúrà mìíràn àgbà, ṣùgbọ́n títí agbára yìí wo àmọ́ ìgbà tí ó pè. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ ẹni ìdáláre nínú ẹ̀jú bó ti jẹ́ lọ, láti mọ kọrin ọpẹ́, orin ìyìn ògo sí Ọlọ́run alààyè, tí agbára àti ohun kò sì ní sí láti lè dá ìlú àbí dí mi lọ àbí dèmi lọ́nà. Àdúrà ọpẹ́ rẹ̀ náà, agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, abágbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí mo gbọmọ pọ̀ sí ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò lè dojú kọ àbí dájú àbí dúró àbí dò lọ́nà, láti mọ yìn wọn Ọlọ́run lógo nígbà gbogbo, láti mọ gbórúkọ rẹ̀ nígbà gbogbo, èyí tí kò fi ní sùn, tí kò fi ní rẹ̀ mí nígbà kankan, àì láti mọ kọ́ orin ọpọ́, orin ògo sí Ọlọ́run, àní orin tuntun pàápàá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ wá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa ní ẹ̀rí ayọ̀ tuntun ní ojoojúmọ́, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́. Gbọ́ mi, tí àdúrà yìí tí ó bá ti ṣe pàtàkì sí ọ, Sunday Ọládélé lórúkọ mi, mọ̀ gbà ní orúkọ mi, mọ̀ wùlẹ̀ sọ pé ó sùn, mọ̀ wùlẹ̀ sọ pé ọmọ òwòrán pé àdúrà yìí kò ní mí nìṣọ́ ọ. Gbà ní orúkọ mi, Sunday Ọládélé lórúkọ mi. So káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ gba ẹ̀rí rere, tí ayé mi fi mọ kún fẹ̀rẹ̀ rere, tí mi fi mọ gba rere tuntun lójoojúmọ́, èyí tí mi fi mọ ní ẹ̀rí rere ayọ̀ ní ojoojúmọ́, ní òrèlóòrè. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àti ọkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ gba oore ayọ̀ tuntun lójoojúmọ́, èyí tí mo fi mọ gba ire tuntun ayọ̀ lójoojúmọ́, èyí tí gbogbo tí ṣe oore ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ yóò fi mọ wọlé tọ̀ mí lójoojúmọ́, èyí tí ó mọ mú kí n máa ní èrè ayọ̀ tó ga tó tóbi jọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, gbogbo àkókò, ní gbogbo wákàtí. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ gba ire ayọ̀ tó ta tó gbòòtú tó tóbi jọ nígbà gbogbo lójoojúmọ́, èyí tí ire ayọ̀ ògo tó tóbi tó ga tó yóò fi mọ wọlé tó máa lójoojúmọ́, láti mọ fún mi ní èdè pàtàkì, láti mọ ní èrè rere, láti yọ orúkọ lógo, láti gbé orúkọ rẹ̀ ga ní ojoojúmọ́. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní ire ayọ̀ tó ga tó lógo yọ kí n mọ gbà lójoojúmọ́, àní èrè ayọ̀ mi kó sì mọ pọ̀ sí lójoojúmọ́ nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kébìrì mọ ní èrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ìtọ́ka tó tayọ lójoojúmọ́ nígbà gbogbo níwájú. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Nínú rẹ̀ kí tó wá jẹ́ iná àti ara jó ní orúkọ àti wá lọ láti mọ gbogbo tí ń ṣe èṣù, ọ̀tá àti òkùnkùn àti ẹni bẹ́ẹ̀ gbogbo láti mọ ojú ọrùn tó iná mímí àti agbára rẹ̀, àpáta àdìgbò nínú rẹ̀ Olúwa láti jẹ́ kí n jẹ́ àpáta àdìgbò nínú rẹ̀ àti wá lọ láti mọ gbogbo tí ń ṣe èṣù, ọ̀tá àtàríkèrè àti gbogbo ìjọba àti gbogbo ìmọ̀ wọn pápátá láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá ayéraba, kọ́ mi fún náà mímí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ẹsẹ̀, kọ́ mi fún náà mímí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àti òbí Ọlọ́run ẹsẹ̀, kọ́ mi fún náà mímí àti agbára rẹ. Àní orúkọ Jésù, kọ́ mi fún náà mímí àti agbára rẹ. Nínú rẹ ẹ̀yà púpọ̀ jẹ́ iná àti ara jónirun, àpáta ìdìbò nínú rẹ pátápátá àìtú àti wá lọ láti mọ ọrùn gbogbo tí ṣe Sátánì àtàríkèrè àti òkùnkùn àtàríkèrè àti gbogbo òkùnkùn gbogbo wọn àní ìjọba àti gbogbo agbára pátá láti mọ kọlù, láti mọ lọ́lú, láti mọ jó wọn tẹrú tẹrú. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Ọ̀yà nínú rẹ àní tó sọ mi di iná àti ara jó lóró, àpáta ìdìbò nínú rẹ pátá, àní láti mọ kọlù gbogbo tí ṣe Sátánì àtàríkèrè àti ìjọba òkùnkùn àti gbogbo kúrò àti àwọn ibi pátá àti gbogbo ìgbìmọ̀ wọn àní gbogbo àṣọ láti mọ kọlù, láti mọ lọ́lúlù, àní láti mọ jó wọrú tẹrú tẹrú láì kò síbi kankan. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo tí ṣe ẹ̀rù mi, Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ṣe jìnnìjìnnì mi, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ, ìwọ nìkan ni. Ọ̀yà kọ́ mi fẹ́ náà fún ẹ̀mí àtàgbára rẹ nínú rẹ, kémi náà kí n jẹ́ ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù lọ, jìnnìjìnnì tó ju gbogbo jìnnìjìnnì lọ, tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi láyé kò sí ibi kankan, èyí tí a kì í robi sí, èyí tí a kì í jíjẹ, tí a kì í gbogbo tí a kì í lọ, tí a kì í ní lára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀rù àìtí gbogbo tí ṣe ẹ̀rù mi, Ọlọ́run jìnnìjìnnì àìtí gbogbo tí jìnnìjìnnì mi, ìwọ ni lẹ́yìn rẹ kò sọ Ọlọ́run kankan mi náà mọ́. Ọ̀yà iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní orúkọ Jésù agbówó mi lódìdí. Ọ̀yà nínú rẹ pọ̀ sọ mi di ẹ̀rù àìtó ju gbogbo tí ṣe ẹ̀rù lọ, tó gbogbo tí ṣe ẹ̀rù mi, àìní jìnnìjìnnì àìtó gbogbo tí ṣe jìnnìjìnnì lọ, àìní rẹ tó gbogbo ṣe jìnnìjìnnì mi ní orúkọ Jésù. Ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àìní níbi gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo èmi kìí yóò kó láti lè mọ kọ́ra àjọpọ̀ ní ibi ní búburú ní àdára nípa tèmi. Iná èyí tó dàpọ̀ máa rà àní àti kó yàkọ̀ bọ̀ tí wọn ká níbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ̀jà láàmú kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹrà ní àjẹrán. Olúwa, àní gbogbo bí kẹ́tí wọ́n gbẹ̀gbẹ̀ bí búburú àti ká ní ọkọ̀ àtẹ̀mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní àwọn tí wọ́n gbẹ̀kùjọ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jí sí kò sí lára wọn, àní wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú àwọn tí wọ́n gbà máa fi hàn jẹ èyí pé kí gbogbo iṣẹ́ mi wọ́n bẹ̀rẹ̀ sí yílé wọn lórí. Bàbá, kọ́mi fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, sọ bí di ẹ̀rù tó gbogbo ti ṣe ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì tó sọ mi tí ń gbé gbogbo ti ṣe jìnnìjìnnì nípa bàtà èyí tí a kì í robi sí, èyí tí a kì í jíjà kì í gbogbo tí a kì í lọ tí a kì í ṣe níbi. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí í ṣe ilẹ̀ ìpín mi, ògo mi àti ṣeré mi, ẹ̀kọ́ mi ti di gbà padà fún mi. Ẹ gbọ́ ohun tó wí. Jésù ké lóhùn rárá, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Nígbà tó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀, aṣọ kele tẹ́bìlì fà látòkè délẹ̀ fíà. Gbogbo tó farapamọ́ yẹn, ojú tí gbogbo yẹn fojú rí. Ìlú fèmí àti ẹ̀rọ àǹfààní láti lè mọ kànú ọ̀rọ̀ Ọlọ́run, láti lè mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti lè mọ bọ́lọ̀ sọ̀rọ̀ tààràtà. Èyí mo fi wọn sọ fún ọ wípé máa mọ dódẹ nìkan kó sàmọ́ gbàgbọ́ gángan fúnra rẹ̀ ya ẹnu rẹ̀ kò fi gbọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ṣùgbọ́n láti jẹ́ kí ìwọ náà kò lè ní ìgboyà láti lè gbọ́ Ọlọ́run sọ̀rọ̀, ọgbọ́n ọ̀jẹ̀ni tó ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó ń kà, tó ń sàṣà ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, tó sì kíyèsí àwọn àṣẹ rẹ̀, tó sì ń pa àwọn ọmọ. Nítorí pé tó bá ṣe lè ojoojúmọ́ wàá di ẹrú àwọn kan tí wọ́n mọ̀ mọ́ sí pé tó bá rí wọn ò lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Aṣọ kẹ́lẹ́ tẹ̀bi ti fàya, o tó túmọ̀ sí pé o ti fìrì láti lè bèrè ohun tó wọ̀ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé kí ni àní wọ gọ́gọ́ fúnra rẹ̀ àti tú ọ sílẹ̀ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbùkún. Ọgbọ́n tó ṣẹlẹ̀ ni ó ní àwọn ibojì ṣí sílẹ̀, èyí pé ibo láti di ọmọ, ibo láti gbé ọ pamọ́ sí, ibo láti gbé ògo àti ètò rẹ̀ pamọ́, gbogbo ẹ̀ pàápàá nígbà tí Jésù ti kú yẹn, gbogbo ẹ̀ wọ́n ti já dànù, wọ́n ti wọ́n ibẹ̀ dànù. So òmìnira ti dé bá ọ, ó ti dé bá ògo, ti dé bá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀. Ètò òkú òkú ní pé kọ̀ọ̀kan mọ́ gbà. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ìrẹ́rẹ́ mi, àṣeyọrí mi, ó yá kọjú bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí láì kó ohunkóhun kan nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbéwọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbéwọ̀ mi lódìdí. Kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sọ. Ó àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ògo mi àti gbéga mi. Ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì kọ ẹyọ kan báyìí. Àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì kọ ẹyọ kan. Àní láì kọ ẹyọ kan, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí. Nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Yá kún mi fún ògo àti ẹ̀mí àti agbára rẹ sẹ. Àní ọgbọ́n ní mò ń ní àmì sẹ́wà mo mọ̀ pọ̀ sọ́yà gbogbo. Ó yá gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire ayé mi. Ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí. Àìkú bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àìkú bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àìkú bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti sórí agbára rẹ. Ó yá kó bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọ Ọlọ́run ayérayé, rántí ìjìyà àti ìṣẹ̀sín àti ọtí kankan àti adé ẹ̀gún Jésù Kristi àti kúrò lórí igi àgbélébùú. Ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìkórè ayọ̀ ní àìtúndà ìṣẹ́kùnrin ní àkùnrin ṣe yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Nítorí orúkọ Jésù Kristi tó ṣe ibi ìjọ ẹni tó bògùn rẹ̀ sílẹ̀ ọ̀sán tó wá sáyé láti wá kú fún ìgbàlà aráyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbègbè mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbègbè mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ agbègbè mi lódìdí o. Nítorí ikú àìjìyà àti ẹ̀sín àti ọtí kíkan àti adé ẹ̀gún àti ọkọlẹ̀gbẹ́ àti ikú Jésù Kristi lórí àgbélébùú ni. Ó yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní àtúndà ṣẹlẹ̀ ní akúndà sílẹ̀ tó bẹ̀ tí kò sí láti gbà ìkórè àtúpọ̀ pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti àti tóbi rẹ àti bó ti ṣe ìbúrẹ́ rẹ pé láti òkè láti orí tẹ̀mí mọ́ wa ìrànlọ́wọ́ àti bí àti sóni ọ̀yá kébẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní àtúndà ìṣàkóso ní akúndà àní kébẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Àní tó bẹ̀ tí kò sí láti gbà ọ̀yá kébẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ayé ẹ̀rọ bá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára àní kébẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní àtúndà ìṣàkóso ní akúndà sílẹ̀ tó bẹ̀ tí kò sí láti gbà àní torí kú àtijọ́ àti ìṣẹ̀sí àti kẹ̀kẹ́ Jésù Kristi lórí àgbélé àti kúrò lórí àgbélébùú ni àti ọtí torí ọtí ẹ̀kọ́ àti ọtí kíkan àti ọtí ẹ̀gùn àti ọkọ̀ lọ́gbẹ́ àti ìfikún ni bàbá ayé àdìbò ọgbẹ́sọ̀ akún fún ẹ̀mí àtàgbára rẹ ní ọgbọ́n ní ìmọ̀ àti ìṣẹ́ kí bẹ̀rẹ̀ sí ní kò kí bẹ̀rẹ̀ sí ayọ̀ àyà tí mo kórè àlọ́pọ̀lọpọ̀ àìní àìtúlẹ̀ ìṣẹ́ rẹ̀ lọ́kọ̀ọ́sẹ̀ àìkí bẹ̀rẹ̀ sí ní kórè àlọ́pọ̀lọpọ̀ ní àìtúlẹ̀ ìṣẹ́ kò àìní gbogbo ọ̀nà àti gbogbo àti ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ ní àwọn ní àgbà àti lẹ́gbọ̀n rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbàdúrà lẹ́ẹ̀kan péré. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run nítorí ti fìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí Jésù ti kérora tó kú tán, aṣọ kéré tẹ́pìlì fàya. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ilẹ̀ mì tìtìtì, àwọn àpáta sì sàn. Bẹ́ẹ̀ ni àwọn ọkọ̀ ọdún ẹ̀ ti pè àwọn ìsà òkú sí sílẹ̀, àwọn òkú àwọn ènìyàn mọ́ sì jáde. Ọlọ́run ọ̀yá, nítorí ikú àti ìjìyà àti adégún àti ọkùnrin ọgbẹ́ Jésù Kristi, gbogbo orí ayé mi ya kó bẹ̀rẹ̀ sí jáde, kó bẹ̀rẹ̀ sí tẹ̀lé lọ níbikíbi tó bá wà. Bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere tí kì bẹ̀rẹ̀ sí rógòlò ní gbogbo náà láì sí ìdíwọ́ àti ìdènà kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá àti gbogbo agbára rẹ̀ tó fi jọ Ọlọ́run ni, àti gbogbo tó fi jọ Ọlọ́run ni. Ó yá, nítorí ìyà àti àjẹgùn àjọkọlẹ̀gbẹ́ ọtí kíkan àti ikú Jésù lórí àgbélébùú ni. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn ìgbà Jésù ké lóhùn rárá, àní aṣọ kéde fáyà, àní àtòkèdè lẹ̀, àní gbogbo àwọn àpáta sì mì tìtì, ilẹ̀ mi ti gbogbo àpáta sì sàn, bẹ́ẹ̀ ni àwọn sọ kò sí jáde, àní gbogbo àwọn oṣù àwọn ibojì sí, àwọn kò sí, àwọn okòó ẹni mẹ́sì jáde. Ó yá, ògo ayé mi ẹjọ́ kó bẹ̀rẹ̀ jáde tó wà, àní gbogbo tuntun wáyé mi, gbogbo aṣọ kéré tó kó ojú mi ni, ó yá kó ya dànù, àní gbogbo tí ṣe ibi àní tó jẹ́ yèmí akótó pàpàtà, àní kóra ayé padà kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ yìí, dá gbogbo kóra ayé padà fún mi kò síbi kankan, ó yá dá gbogbo ṣẹ̀tọ́ padà kò síbi kankan sẹ́, ó yá àní gbogbo ohun tá a ṣe bò tó àfi bò lóṣè nítorí kó àti jẹ àtàjẹ́ pàtó ọmọ Jésù rẹ̀ sẹ́ni, ó yá fa gbogbo ẹ̀ pàpàtà dáná sun gbogbo wọn, ó yá ayé mi kọ́ gbọ́ mi ọ̀tún ní pàpàtà, ògo ayé kọ́ bẹ̀rẹ̀ sí mi pàpàtà ní gbogbo rẹ̀, yá jẹ́ kí ògo ayé rẹ̀, ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn, jẹ́ gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ọlá àti àtògbò ẹtì gbogbo ayé mi, ohun rere gbogbo ya kọ́ bẹ̀rẹ̀ sí tómi lọ́wọ́, ìgbéga gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tiwọn lọ́wọ́ yẹn, àìlẹ́tọ̀ àìnítọ́ àìsọ́kàdé àkóso ohun rere ya kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi báyìí, nítorí orúkọ Jésù Kristi àti gbogbo àkó àtàjídé rẹ̀, ọkọ̀ ògo yóò sì máa jẹ́ tiwọn lọ́wọ́ ara yẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn ìgbà tí Jésù ti kú tó ti jíǹde, ẹyọ kan tá gbà ní ẹ lẹ́yìn rẹ̀, á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí Jésù ti kú, tí ó ti jìyà, tó ti ṣẹ̀sín, tó sì ké lóhùn rárá, tó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀, Gbogbo tí ṣe ohun ayé yìí, gbogbo wọn dára lágbára lórí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àwọn àyànfẹ́. Gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Aṣọ kéde tẹ́pìlì tó fàya yẹn, ìjọba àwọn òkùnkùn nìyẹn tó fàya. Bẹ́ẹ̀ ni gbogbo àpáta tó sàn yẹn, ìgbìmọ̀ àtijọba àwọn ìkà nìyẹn ló sàn dànù báyẹn. Àwọn ibojì tó ṣí, gbogbo ìdè àti ẹ̀wọ̀n tá a fi jẹ nìkọ̀ọ̀kan yẹn àti àṣẹ́kẹ̀ṣẹ̀ tá a fi jẹ nìkọ̀ọ̀kan, gbogbo wọn ló ṣí dànù tó já dànù yẹn. So ìjọ túmọ̀ sí wípé kí ni gbogbo tí ń ṣe ìjọba àwọn ìka ènìyàn wọn kò lẹ́tọ̀ọ́ àti àṣẹ lórí ayé mi. So fún ìdí èyí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ tún pé ẹni kì í gbọ́ kì í gbà tẹ ní ẹ̀rù jáwọ́ lọ́rọ̀ mi? Jésù ti jìyà, ó ti fi ara rẹ̀ rúbọ, so kò tún sí ogunkógun kan tó tún ní pàtàgbára láti mọ ìjà mi mọ́. Gbogbo ẹjẹ́ apẹ ẹni kì í gbọ́ kì í gbà yẹn, ó yá, ẹ lọ kú dànù, lọ sòfò àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní Jésù ti jìyà, ó ti fi ara rẹ̀ ṣẹ̀sín, ó ti dí àdí ẹ̀gọ́, ó ti gbọ́, ó ti gbọ́ di kíkan, àní àti yá lọ́kọ̀lẹ́gbẹ́, àní bẹ́ẹ̀ ni ó ti kẹ́lẹ́ òru rárá, ó ti jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Gbogbo ilẹ̀ sì ti bìtìtì, gbogbo àwọn àpáta ti sàn, àní gbogbo ibojì ti sísè rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn òkú àwọn ẹni mọ́ ti jí dìde. Ẹ̀yin wo lẹ wá kọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní gbà, ẹ kò ní dẹ́kun láti mọ jẹ̀yìn, láti mọ lépa mi, láti mọ lórí sí mi, láti mọ gbé dìbí, láti dèmi lọ́nà, àti ẹ̀yà àti gbogbo agbára ayé, ó yá ẹ̀rùn dànù, àní ẹkú dànù. Nítorí pé gbogbo ìyà tí Jésù Kristi jẹ, èrúbọ Jésù Kristi, ìfẹ́ àìsè tuntun lórí igi àgbélébùú ni, kì í ṣe fún nǹkan méjì, àní láti gba ayé mi là pàpàtà ni. Èyí tó túmọ̀ sí wípé àní fún gbogbo àwọn ènìyàn mímọ́ Ọlọ́run alààyè, àní kò sí àní ohunkóhun kan tó tún ní pàtàgbára láti mọ yọ wọ́n lẹ́nu mọ́. Èmi ò sí láyé tó tún lè mọ yọ lẹ́nu mọ́, èmi ò sí láyé tó tún lè mọ ní lára mọ́, èmi ò sí láyé tó tún lè mọ dènà ọlọ́mọ, èmi ò sí láyé tó tún lè mọ àkókò rẹ̀ sọ̀gbọ̀n mọ́, èmi ò sí láyé tó lè mọ dájú olóòtú tó mọ ṣe rere mọ́, àìló èmi ò sí láyé tó tún lè mọ gba ire rẹ̀ dànù mọ́, ànígbẹ̀tọ̀ dànù. Èyí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yà àti gbogbo agbára yẹn àti gbogbo ìgbìmọ̀ ẹ̀yìn òkú kò jẹ́ ya ẹ̀rùn dànù, ẹ̀ṣọ́ dànù, ẹ̀ṣẹ̀gbẹ́ dànù, ẹ̀rùn dànù, ẹ̀ṣẹ̀gbẹ́ dànù, ẹ̀ṣẹ̀gbẹ́ dànù. Bẹ́ẹ̀ ni orúkọ ìpadà àṣẹ ni mo pa kì í sábà ní orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún rere ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí, èyí tó ní já kọ̀ọ̀kan nínú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yẹ̀ ológo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé ṣe èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ògo ọlá àti ẹwà rẹ, èyí fún àṣepé iṣẹ́ ìgbàlà nínú ayé mi ní ayọ̀ ní òwúrọ̀ rẹ, nínú ìdájí, nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù tó lè jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ayé rẹ bàbá, mo gbórúkọ rẹ kí o túbọ̀ tún gbà ògo, tó máa gbọ́ ògo lọ síwájú àti síwájú ṣe. Àní fún gbogbo iṣẹ́ àti òkò àní kàrí sátánì àtàrí tí wọ́n bàjẹ́ pàbàtà, àní tí wọ́n rún àpàbàtà, tí wọ́n fi pàbàtà. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí tí mo ṣe kí ó yá síwájú àti àmọ́ gba ògo lọ, ní àmọ́ gba yìí lọ, mọ jẹ́ agbára rẹ sọ, mọ jẹ́ agbára rẹ sọ, àìsí ọjà tó mọ gba gbogbo ògo lọ. Olúwa, mo tún ké o ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí máa agbára àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi wà láàyè rẹ, ọwọ́ ọ̀tún wa gbára wá túbọ̀ sọ kalẹ̀ bó ṣe kalẹ̀, wá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ sí wa, láti mọ mú àmọ́ ìfẹ́ rẹ bó ṣe wọ. Ìwọ kọ́kọ́ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti ní ẹ̀mí máa agbára rẹ, á túbọ̀ gún wà láàrin wa bó ṣe gún wà lọ, á túbọ̀ gbàjọ gbogbo tí gbàgbó lọ, á túbọ̀ dárí gbogbo sí gbogbo lọ, jẹ́ kí gbogbo ògo túbọ̀ jẹ́ bó ṣe tirẹ̀, ìwà alẹ́ àtàjọ á túbọ̀ fi bó ṣe fi hàn, kó ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe tirẹ̀, òṣèlú pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú oríire fún títí ìyẹn ọjọ́ méjì tí ó parí oṣù tó ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Bákan náà mo ti tún kí wa kú ọdún ikú Jésù Kristi má gbélébùú tí ń ṣe Good Friday tá a ṣe lánàá. Ìtọ́ni sì jẹ́ ọjọ́ kejì nígbà tí ọ̀la ṣe ìjọ kẹta tí Jésù Kristi tó jíǹde kúrò nínú òkú. Àtúnlóye Ọlọ́run lógo nítorí pé kí ni àjíǹde Jésù Kristi òun ló sọ wá di ẹni tí ìgbàgbọ́ rẹ̀ fìdí múlẹ̀, ẹni tí ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run ó ní gbogbo tí ẹ pé ẹnikẹ́ni ò sì lè bí wó nìyẹn. So àtúntẹ̀síwájú nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù ní ọ̀la láti yin Ọlọ́run lógo. Ẹ mọ̀, ó ṣeéṣe kọ́ mọ́ ní àǹfààní àti lè fi gbogbo ara yin Ọlọ́run lógo lónìí. Palẹ̀mọ́ láti lè fi gbogbo ara yin Ọlọ́run lógo ní ọ̀la. Jẹ́ kí ìyìn rẹ títọ́lá kó tún ju títí òní lọ. Ó sì rí wípé bí òun ṣe yin Ọlọ́run yẹn, Ìyanu ọ̀tun, oríire ọ̀tun yóò tún máa wọnú ayé rẹ wá. Ètò pé bẹ́ẹ̀ mi ṣe yìí nígbà gbogbo ni mò ń rí ọwọ́ ọ̀tún wa agbára ní ojoojúmọ́. Nínú ìyìn lọ́lọ́run gbé, mọ́ ṣe gbàgbé, nínú ìyìn ló ti ń ṣògo nínú ayé àwọn ènìyàn ní ojoojúmọ́. Èyí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti láti mọ ìyìn. Wo mọ́ wo ohun tó ń lakọjá gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ fún ọ lójoojúmọ́, mọ́ wo tó ń dojúkọ gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ fún ọ lójoojúmọ́. Ẹ ọgbọ́n tó lórí ọsọ ni ẹkún kò lè gbà mí bí mo ti lè fẹ̀kún wẹ́jú, kò lè mú ẹrù mi tán, kò lè wọ ẹ̀ṣẹ̀ mi nù, ẹkún kò lè gbà mí. Jésù kú, ó kú fún Jésù sùn, ó kú fún mi, ó jìyà lórí igi láti sọ mi dòmìnira, òun náà ló lè gbà mí. Ikú Jésù àti àjíǹde rẹ̀, ìyà tó jẹ nìkan ló lè gbà ọ́. So tó bá ti wá kú tó ti jíǹde tá ti ń ṣàjọ rẹ̀ ní ọdún yìí, ó túmọ̀ sí wípé èmi àti ẹ kò sí ohun tó tọ́ sí èmi àti ẹ ju pé ká mọ̀ yọ̀, ká sì mọ̀ yọ̀ lógo, torí wípé kí ni ó ti gbà wá là, ó ti dá wa láre, ó ti sọ wá dayọ̀. Kò sí ẹnìkankan tó tún lè mú wa lọ sínú ìgbèkùn mọ́, àyàfi tí ìwọ gangan bá fúnra rẹ̀, tó bá fara ẹ̀ kalẹ̀ láti lọ sínú ìgbèkùn ló tún kù. Nítorí pé Jésù ti kú, ó ti bà gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo jẹ́. So fún ìdí èyí, àtúnlọ́ pàdé lọ́la láti yọ̀ ọ́ lógo. Múra sílẹ̀ láti yọ̀ ọ́ lógo ní ọ̀la ju tuntun ní lọ. Mọ́ bá gbàgbé o, lẹ́bàá sì ń kò nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, bẹ́ẹ̀ náà là ń wọnú ìyẹn ọjọ́ 3 èyí tí ó bẹ̀rẹ̀ oṣù. Agbára, okun, ọgbọ́n, ìmọ̀ òye àti ìmísí tí a nílò láti lè yọ Ọlọ́run lógo pẹ̀lú ijó wa, pẹ̀lú gbogbo tí a ní, àtẹ́wọ́ wa, ìlú ní ohun yòókù kò ta ni Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Ẹ̀rí rere ayọ̀ yóò sì mọ tinú ayé wa, yóò mọ ṣẹlẹ̀ nínú ayé wa ní ojoojúmọ́. Ògo tuntun, ohun rere tuntun, ayọ̀ tuntun yóò sì mọ wọnú ayé wa ní òrèlóòrè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Onífẹ́ ńlá tó ga, ìwọ lọlọ́run òtítọ́, ológo jùlọ, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títí bàtà gbẹrẹ rẹ̀ àgbà ọgbà àti rẹ̀ àti àwa tá a wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wò wá. Àwa bí kò sì ju pé kásá tí mo lè pé ká mọ Yorùbá bàbá gba ọgbà àti òyìn títí láwọn ọmọ ènìyàn láwọn gbórúkọ rẹ̀ ga láti mọ fọpẹ́ fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó ṣúre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Lẹ́yìn yìí, àwọn ògo wa lọ, àwọn onúgbègẹ wa lọ. Ikú Jésù Kristi lórí àgbélébùú, ó yá, ó jí ohun gbogbo tó ti kú ní ayé wa dìde fún rere. Gbogbo rere, ayọ̀, ògo tó ti kú ní ayé, ó jí dìde pátápátá. Ayé wa gba àyípadà rere pátápátá. Ayé wa bọ́kùnrin gbogbo tí ń ṣe àhámọ́jọ́ ti pẹ́, ogun, ègún, èpè àti májẹ̀mú ọjọ́ pé ó bàjẹ́ lórí ayé wa pátápátá. Látàkókò lọ, àti kò sí dánú, kò sí dí lọ́wọ́, kò sí dínà wọn bá ṣiṣẹ́ rere mọ́. Ìrẹ́ rere nìkọ̀ọ̀kan wa ọbẹ̀ sì wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì bẹ̀ sí jẹ́ tọlọ́run alààyè. Orin tuntun, orí ayọ̀, orí ògo tuntun làwọn mọ̀ ọkọ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.
Àmín, àmín, àmín.